Ah! Ayé tó tó àkàmàrà. Ah! Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah! Kí ló ṣẹlẹ̀? Kí la ṣe? Ah! Ẹ gbà wá! Ẹ gbà wá! Ẹ gbà wá! Ẹ ṣàánú wa, ẹ̀yin ará bí yìí. Kí ló dé? Ṣé wọ́n ní ká má wà láyé ni? Kí la ṣe fún yín tí a fi deserve gbogbo nǹkan tẹ́ ń ṣe fún wa yìí? What have we done that makes us to deserve all this from you? Ẹ̀yin ìyá àti bàbá mi, mo máa fi nǹkan kan hàn yín nísìnyí. Ó dá mi lójú wípé tí bá fi hàn yín tán, a máa rẹ́ni tó máa bú sẹ́kún. Tí mo bá fi kíní yìí fi hàn yín tán, ó dá mi lójú pé iyì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ṣí. Ah! Kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ah! Ṣebí gbogbo àwọn nǹkan tí Ìgbòho rí eléyìí tí bàbá wa ṣe Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ṣebí àwọn nǹkan tí bàbá yìí rí leléyìí tí wọ́n fi sọ wípé ó tó gẹ́ẹ́. Ah! Ó mà ṣe o. Àṣé nítorí nǹkan tí ẹ̀ ṣe fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá pín leléyìí, torí nǹkan tí ẹ̀ ṣe fẹ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá gba òmìnira rèé. Àṣírí wọn ti tú, àṣírí ti tú. Tí n bá sọ fún yín wípé iná ń jó, pé iná ń jó lórí omi, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pín kẹ́ bi mí wípé kí n lọ kó ewu ẹ̀ wá fún yín. Mo ṣẹ̀ṣẹ̀ rí gbangba gbangba, bó tiẹ̀ jẹ́ pé mo ti mọ̀, but wọ́n ti prove ẹ̀ fún wa officially pé àwa ọmọ Yorùbá a deserve anything, a ò já mọ́ nǹkan kan. A dẹ̀ ń pariwo fẹ́yìn èèyàn wa, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ẹ jẹ́ kí a jọ sowọ́pọ̀, ká jọ pariwo, ilẹ̀ Yorùbá ní láti dúró. Ah! Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, kí ló dé? Kí la gbà lọ́wọ́ yín? Ṣó nígbà tẹ́ bá pa wá tán ni? Ah! Kábíyèsí Elédùmarè, mo máa ka news yìí síta fún yín. Ah! Ah! Ẹnìkan kọ́kọ́ pè mí, ọ ní àwọn gbọ́ nínú rédíò, but ìgbà tẹ́ni ẹ sọ, mi ò kọ́ bí ara sí because mi ìfẹ́ tí mi gbọ́, not until tí mo rí lórí newspaper. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀, wọ́n máa náà ń bu yín. Tá bá ń sọ̀rọ̀, wọ́n máa náà lẹ́kọ̀ọ́. Tá bá ń sọ̀rọ̀, wọ́n máa náà ń tu yín síta. Tá bá ń sọ̀rọ̀, wọ́n máa ní ká fi yín sílẹ̀. Ah! Ẹ̀rí kó lórí burúkú ló pọ̀ náà yàrá bíi tẹ́ ń pera yín ní olóṣèlú. Ah! Kí ló dé? Ṣe fẹ́ di ilé ayé sínú sàárè ni? Ṣe fẹ́ palẹ̀ mọ́ gbogbo material sínú sàárè kẹgbẹ́ lọ sọ́run ni? Ẹ tẹ́ jẹ́jẹ́. Ẹ ò gbọ́ nǹkan tí pépà tún sọ lánàá. Ah! Kábíyèsí Elédùmarè. Ah! Ṣé ìdí tí ẹ ṣe fẹ́ jẹ́ ká pín leléyìí? Ìdí tí ẹ ṣe fẹ́ jẹ́ kí àwa mẹ̀kúnnù ká gbádùn lélẹ̀? Àṣírí wọn ti tú. Ẹ jẹ́ n kà síta fún yín. All 360 members of House of Representatives set to receive brand new 2023 Land Cruiser SUVs value mọ́tò 160 million ni wọ́n fẹ́ fún House of Representatives kọ̀ọ̀kan. Ah! Kábíyèsí Elédùmarè.
Wọ́n fẹ́ pín mọ́tò 160 million fún èèyàn kọ̀ọ̀kan. Bébi ṣe ń pa àwọn èèyàn nínú ìlú, tí àwọn èèyàn ń kú nítorí 2,000, nítorí 1,000. Ẹlòmíì wà tó bá rush ẹ̀ dé hospital. Bàbá mi Àfáyọ̀dá, mo jẹ́rìí yẹn. Káàárọ̀ gbogbo ilé. Bàbá mi Àfáyọ̀dá, mo jẹ́ tí bá ti rí ọkọ̀ mi máa ń balẹ̀. Àfáyọ̀dá wà láìdáàsí. Àfáyọ̀dá yìí náà, ẹ wò ó, àwọn èèyàn ń kú lójoojúmọ́ ní Nàìjíríà. Ẹlòmíì ń kú nítorí 1,000, ẹlòmíì ń kú nítorí ₦200 owó paracetamol, ẹlòmíì ń kú nítorí ₦100. Nigerian government ò rí kankan ṣe sí. Ẹnujọ́ mẹ́ta yìí, gbogbo wa la rántí ọmọ kékeré kan tí wọ́n ní intestine ẹ̀ sọnù, tí wọ́n ní káwọn èèyàn dáwó fún. Owó tó ní kó dá fọ́mọ yìí wà wọ 5 million, so tọmọ yẹn padà kú. Now, Nigerian government ń sọ fún wa wípé wọ́n fẹ́ fún House of Representatives kọ̀ọ̀kan ní mọ́tò tó worth 160 million. Ah! Ẹ̀yin ará bíi, kí la ṣe fún yín? Kí la ṣe fún yín? Ebi ń pa àwọn èèyàn nínú ìlú, ẹ gbé rice dìríkà kọ̀ọ̀kan fún ìlú kọ̀ọ̀kan. Kí ló dé tẹ̀yin ará bíi? Kí ló dé tẹ̀ ya olórí burúkú ẹ̀dá báyìí? Kí ló dé tí ẹ̀yin ará bíi, kí ló dé tí ẹ ya olórí burúkú ẹ̀dá? Torí tẹ́ẹ̀bà kí ń ṣe olórí burúkú ẹ̀dá ni, ẹ wò nǹkan tẹ pín ní palliative fún àwọn èèyàn nílẹ̀ Yorùbá. A dẹ̀ máa rí, a máa rí House of Representatives nílẹ̀ Yorùbá tó máa gba mọ́tò 160 million. Ẹ mọ iye representative tí a nílẹ̀ Yorùbá? Ẹ mọ̀ wọ́n 160 million wọn tó bá da papọ̀, ṣé kò ní nǹkan tó lè ṣe fún àwọn poor masses? Torí ẹ̀ làwa ṣe ń sọ fún ẹ̀yin tẹ̀sọ̀rọ̀ yín di ajá olóṣèlú ọ̀sán gangan. A ti sọ fún yín wípé òfò ọjọ́ kejì ọjà ni fún anybody tó bá ń tẹ̀lé olóṣèlú, because they are all the same thing. Wọ́n ní ká má sọ̀rọ̀ sí ìbọ̀ rárá, kò jọ ìwé ilé ìkọ́lé mi máa rí tí màá ní mò ń pa mọ́tò tó wọ́n ní kó má sọ̀rọ̀ sí yín, kò possible. 160 million fún mọ́tò. Ah, kí ló ń tẹ̀yìn ara bí ìtẹ̀yà olórí burúkú báyìí ná? Ebi lè ń pa àwọn èèyàn nínú ìlú. Ẹlòmíì wà, oúnjẹ alẹ́ nìkan ló máa jẹ. Ẹlòmíì wà, tọ̀sán nìkan ló máa jẹ. Ẹlòmíì wà, ìtó bá ti rí jẹ láàárọ̀, ó dijọ́ kejì. Ẹlòmíì tiẹ̀ wà tí ò ní rí kankan jẹ. Ìyẹn ò kàn ẹ̀yin. Ah, kábíyèsí Elédùmarè. Ah, ibẹ̀ dẹ̀ láti rí àwọn ọmọ olórí burúkú, ọmọ àbí ìpàbẹ́ kan tí wọ́n tún sọ̀rọ̀ sí Ìgbòho. Ah, èèyàn tó fẹ́ dẹ́kun gbogbo àwọn nǹkan yìí, ibẹ̀ láti rẹ́yìn ọmọ olórí burúkú kan, ẹ̀yin ọmọ àlè Yorùbá, ẹ̀yin ọmọ ọ̀ràn kíran tẹ́tún fẹ́ máa ṣẹnu mọ́yànmọ́yán tí Chief Sunday Ìgbòho, ẹni tó sọ pé ìyà tó ń jẹ yín tó. Ah, ibẹ̀ láti rẹ́yìn olórí burúkú kan tó jẹ́ wípé ẹni tó bá fẹ́ gbà wá tí a ò léyàn, tí a ò kàwá tá a léyàn, tó jẹ́ pàǹbẹ̀ Ọlọ́run ni wá, tá bá ti rẹ́ni tó fẹ́ gbà wá lọ́wọ́ àwọn ọkọ yín, lọ́wọ́ àwọn bàbá yín, lọ́wọ́ àwọn ọ̀gá yín, ẹ máa sọ ẹni yẹn dọ̀tá ni. Ẹ wo gbogbo olórí burúkú àwọn ọmọ tí wọ́n tẹ̀lé, tí wọ́n ṣe campaign fáwọn olóṣèlú ní election tó kọjá yìí. Mélòó nínú yín ló lè bọ́ àwọn èèyàn nísìnyí? Ẹ wo bébí ṣe gbàlú kan. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, package lẹ̀ ń rí, gbogbo tẹ́ ń rí package ni. Èmi mọ̀ pé mi ò léyàn ni mo ṣe ń pariwo síta pé ẹ jẹ́ ká tẹ̀lé bàbá wa sí Sunday Igboho tó fẹ́ kó wa kúrò lóko ẹrú. Ibẹ̀ láti wá rẹ̀yìn olórí burúkú ọmọ kan tó jẹ́ pé tinú yín nìkan lẹ mọ̀. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n campaign fún olóṣèlú, ọ̀pọ̀lọpọ̀ wọn gun agídí ló fi ń jẹun nísìn.
A dẹ̀ ń sọ fún yín wí, à ń sọ fún yín nígbà yẹn, torí kọ́bọ̀ tó máa fún yóò jẹ́ kó rí yín pé ẹ jọ̀ọ́, wọ́n ti ń flag program yìí. Ẹ bá wa pín ẹlẹ́wọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi pín program yìí. Ah, wọ́n fẹ́ fún bí mo ṣe rí news yẹn, kò rí mi ṣe gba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 . Ah, all 360 members of House of Representatives set to receive brand new 2023 Land Cruiser SUV value at 160 million each. This is happening when citizens are finding it difficult to survive on a daily meal. No more time to keep quiet. Let the voice of the masses be heard now. Kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fẹ́ fún ní mọ́tò 160 million yìí, ẹlòmíì wà, ó ní irú mọ́tò yẹn nílé o. Ẹlòmíì wà, ó ní mọ́tò tó jù bẹ́ẹ̀ lọ o. Ẹ sọ fún mi, báwo ni wọn ò ṣe ní ṣe anything láti dépò yẹn? Ẹ lọ sí most of the country of the world, kò sí country tó ń ṣorí burúkú irú tí Nàìjíríà ń ṣe yìí. Ah, ó mà ṣe o. Ah! Òyìnbó kan sọ̀rọ̀ kan gbà kan, ó ní black people cannot rule themselves. Put them in government, they will steal all the money. Ṣé kò wá rí bẹ́ẹ̀? Give them power, they will use it to oppress one another. Ṣé kò ṣẹlẹ̀ báyìí nísìnyí? Nígbà tẹni tébi ń pa, ẹ mọ̀ọ́mọ̀ ẹ gbé poverty lé wa ní ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ make sure wípé nǹkan tẹ bá fẹ́ la máa máa ṣe. Kí ló dé? Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ibi tébi ti ń pa àwọn kan, táwọn kan ò rí kankan jẹ, ibẹ̀ lẹ́yìn tí ń ra mọ́tò 160 million. Ẹ tún wò nǹkan tó ṣẹlẹ̀ ní Kano State. Kano State government, wọ́n ṣe mass wedding fáwọn opó nǹkankan fún àwọn èèyàn wọn. Wọ́n fẹ́ ọkọ fún gbogbo àwọn obìnrin yẹn. Wọ́n ò ṣe kọ́kọ́ lè Yorùbá o. Ibo ni Kano State government, revenue wo ni Kano State government ń generate tó fi ná àdúró owó bẹ́ẹ̀ yẹn? Wọ́n tún ṣe débi pé wọ́n san bride price gbogbo àwọn obìnrin tí wọ́n ṣe mass marriage fún. Wọ́n san bride price wọn, wọ́n fún wọn ní food, a more than enough food stuff ní Kano State. Wọ́n fẹ́ ọkọ fún àwọn obìnrin tí wọ́n lọ́kọ ń bẹ̀. Wọ́n fún wọn lóúnjẹ tó máa tó wọn jẹ at least oṣù 3, oṣù 6. Wọ́n dẹ̀ tún bu owó tí wọ́n lápò, wọ́n tún san owó orí wọn. Kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ṣé ká sọ pé ẹ̀yin olórí wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin gangan ni problem ta ní ni? Torí Fúlàní ni gbogbo wa ń kọjú sí, but nísìnyí báyìí, èmi ti fẹ́ máa rí from another angle. Kódà pé ẹ̀yin tẹ́ jẹ́ olórí wa nílẹ̀ Yorùbá yìí gangan ni problem. Mo ti ń sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́, but a lot of people wọn ò wo angle yẹn. Kí ló dé tẹ̀yin bàbá wa, kí ló dé tẹ̀yin olórí wa tẹ̀ ń hùwà báyìí? Kí ló dé tẹkọ̀ dédé dìtàmì láti máa fìyà jẹ àwa tá wà nílẹ̀ Yorùbá? Kí ló dé tẹ̀ ń fìyà jẹ wá? Tẹ́bà tí ẹ̀ lè wo àwòkọ́ṣe wọn lóyìnbó, ẹ wo àwòkọ́ṣe wọn nílẹ̀ Haúsá. Tó bá gbowó ọ̀nà wọn á ṣe, wọ́n tún ọ̀nà wọn ṣe, wọ́n tọ́jú àwọn ọmọ wọn. Ẹ wò gba palliative, rice ńlá gbàgbàgbàgbà ni wọ́n gbé fún orí kọ̀ọ̀kan. Ẹ special bag of rice ńlá, special bag of beans ńlá ni wọ́n gbé fún èèyàn kọ̀ọ̀kan. Tó bá jẹ́ ẹ̀yin márùn-ún lẹ wà nínú ilé, ẹ̀yin márùn-ún lẹ máa gbà rice bag kan, wá bag kan àtòróró àti noodles àti spaghetti.
Àtoríṣiríṣi nǹkan tí wọ́n ń jẹ nílẹ̀ Haúsá. Ẹ̀yin olórí tiwa nílẹ̀ Yorùbá, àsìkò election la máa rí yín. Ẹ máa wá gbé rice agolo kan wá gbà tẹ́ ti mọ̀ pé ẹ ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́. Ẹ lè gbéwò yẹn níwájú wọn kọ́ má bẹ̀ wọn. Ẹ wá ń fi poverty, ẹ fi ń control wa. Ọ̀dájú ni àwọn tiwa nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ẹ parọ́, brother mi àáfà Fọlọ́nṣọ́ Yọ̀dá, ẹ parọ́. Ẹ wò gba COVID-19 nílẹ̀ Haúsá, wọ́n fún èèyàn kọ̀ọ̀kan ní 40 40,000. Ọkọ àtìyàwó máa gba 40 40,000, that is 80,000. Tó bá bímọ, tó bá jẹ́ wọn márùn lọ bí, wọ́n gba 20 20,000 orí kọ̀ọ̀kan nílẹ̀ Haúsá nígbà COVID-19. Kí ló fún àwa ilẹ̀ Yorùbá? Wọ́n fún wa kọ̀ọ̀kan. Ẹ̀dẹ̀ sọ pé wọ́n Nàìjíríà, no be juju be that. Ẹ̀dẹ̀ sọ fún wa pé wọ́n Nàìjíríà ni wá. Báwo lẹ ṣe fẹ́ ká gbàgbọ́ pé wọ́n Nàìjíríà ni wá pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń ṣe tá à fojú wa rí? Àhá, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Ọ̀bọ tó fi lọ́wọ́ ìdí ń pọ̀ jù. Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká dìde kí a kún Ìgbòho lọ́wọ́. Ẹ jẹ́ kí a dìde kí a kún sí Sunday Igboho lọ́wọ́. Enough of all this. Má foko bàbá mi dáná ọjọ́ kan là ń kọ. Ẹ jẹ́ kí gbogbo wa dìde pẹ̀lú Ìgbòho, ká sọ pé àfẹ́ nǹkan yìí mọ́. Ń gba COVID-19 nílẹ̀ Haúsá, èèyàn kọ̀ọ̀kan 40 40,000. Kéèyàn bímọ márùn-ún, gbogbo wọn ló máa gba 20 20,000. Ọkọ àti ìyàwó gba 40 40. Nílẹ̀ Haúsá, wọ́n tún fún wọn ní palliative. Ẹ̀yin tiwa nílẹ̀ Yorùbá, kọ́bọ̀ ẹ̀ fún wa. Palliative tí wọ́n tún ní kẹ́ fún wa, ìṣẹ̀lẹ̀ tún lọ ń jí kó pamọ́. Kí ló dé tí ẹ̀yin kí ló tẹ̀ ń wà báyìí? Ó ní fídíò woman kan tó go viral nígbà kan, tẹ́ bá rántí dáadáa. Woman yẹn wà party, ó dẹ̀ ń pín, ó ń pín nǹkan tó kọ COVID-19 palliative not for sale. Ó ń pín rice, Indomie, òróró, nǹkan kan, àwọn nǹkan tí wọ́n ní kọ́kọ́ fún àwọn èèyàn nínú ìlú. Àwọn olóṣèlú wọn kó fúnyàwó wọn, wọ́n ń pín ní party. Fídíò yẹn go viral now, everybody lórí, just because wọ́n ti rí pé múgù làwa Yorùbá. Múgù àwọn olóṣèlú ni àwọn kan nínú wa. Àfà fọlọ́ṣọ́lẹ̀dá, ẹ̀ parọ́. Kẹ̀yìn náà, ẹ̀wọ̀ gbogbo kìíní yìí kó orí burúkú rèé náà. Báwo ni wọ́n ṣe máa ní kẹ fún àwọn aráàlú lóúnjẹ, tẹ máa wá lọ kó pamọ́? Ẹ wo iye warehouse tí wọ́n discover, ẹ wo iye warehouse tí àwọn èèyàn lọ tí wọ́n discover. Tẹ̀dẹ̀ gbogbo nǹkan tí wọ́n ní kẹ fún wa, kẹ pín fún àwọn aráàlú, ẹ dẹ̀ lọ store ẹ̀ síbì kan, ẹ store ẹ̀ dìgbà election, ẹ wá ń pín fún wọn ní ení tere èjì tere. Tábà wá sọ fún yín pé àṣẹ wọn Nàìjíríà mọ́, kẹ́ máa bẹ̀ wá, kẹ́ máa bá wa sọ̀rọ̀. Áá, ẹ̀yin náà ẹ wò, kórí burúkú ní gbogbo eléyìí náà. Chief Sunday Igboho wá dìde. Ẹ wá, ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ wá rí kankan ṣe sí. Abájọ tí ẹ ṣe fẹ́ Ìgbòho, abájọ. Ṣé nítorí nǹkan tí ẹ ṣe fẹ́ rí Ìgbòho sójú rèé? Ohun tó ń tọ́ lọ́dún, ohun tó ń tọ́ lọ́dún eégún, ohun tó ń tọ́ lọ́dún eégún àbà. Ṣé torí àwọn ìjẹkújẹ tẹ ṣe torí ẹ̀ tẹ́ ń fi kú lé Ìgbòho kiri leléyìí? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ o, kò jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ lówó jù Ìgbòho lọ o, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ lówó jù Ìgbòho lọ o. Still yet, ìwọ̀nba tí Ìgbòho ní, wọ́n tún wò pé kò ń ṣàwọn nìkan ló jẹ́ káwọn máa ní. Ẹ wo bí Ìgbòho ṣe ń ṣàánú. Ẹ lè fi Ìgbòho ṣe àríkọ́gbọ́n ni. Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ lè fi ṣe Sunday Ìgbòho fi ṣe example.
Ẹ lè wo àwòkọ́ṣe wọn, kílẹ̀tẹ̀ lè imitate wọn. Ẹ dẹ̀ ń gbowó òun náà kò wọ́n lára yín. Tẹ́ bá fi wo àìsàn, kẹ́ máa fi wo ẹjọ́. Gbogbo life tẹ́ ń live yìí kò dáa o. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ẹ lè gbé gbogbo àwọn nǹkan yìí wọnú kòtò. Ẹnì kọ̀ọ̀kan mọ́tò 160 million ìtí wọ́n sọ ta gbọ́ nìyẹn o. Ó mà ṣe o. Ah, a dẹ̀ ń sọ fún yín, ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká pín, but nítorí ìjẹkújẹ orí burúkú tẹ̀ ń jẹ, nítorí irú àwọn ìjẹkújẹ tẹ̀ ń jẹ yìí, kò ní lè jẹ́ kẹ́ support pé ká pín. Àbí àbẹ́fẹ́ sọ fún mi pé torí ẹ̀kọ́, ẹ fẹ́ sọ fún mi pé kò kí ń ṣe torí irú àwọn nǹkan báyìí lẹ́ẹ̀ṣe fẹ́ gbàpọ̀ fún wa lómìnira? Àbẹ́fẹ́ sọ fún mi, Mẹ́wọ̀láká náà ti sọ̀nà o. Ó ní àwọn corrupt politician páwọn ṣé wọ́n lè gbà kí Sunday Igboho pín ìlú ṣá? Oh my goodness, ojú tì mí fáwọn ìjọba Nàìjíríà.
Láàúlá Bitter Tea, ẹkùn akíkanjú tí wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí jáwọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún láti ìjọ ìṣòro àìní sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ìsàn. Egbògi Láàúlá Bitter Tea ní kẹ́ ìgbélura wo. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàúlá Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 ní Milton Garden, Manchester, M24 1AP, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nàìjíríà nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láàúlá Bitter Tea, ewé àti gbòǹgbò péré ló fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ pe Láàúlá Bitter Tea, ẹ pè wọ́n sórí 08033194355. Second number wọn, 08026265000. Kò síbi tí wọ́n kì í supply sí all over the world. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, tàbí ìwọ tó bá lè pẹ̀ lórí ẹ̀, tàbí ìwọ tó bá wá àgbòdùn, tàbí ìwọ tó bá wá àgbo jẹ̀dí, òun wá àkàgbo stroke, ulcer, kidney problem, heart problem, prostate problem, anything, arthritis, ẹ pè Láàúlá Bitter Tea. Iṣẹ́ táwọn yàn láàyò nìyẹn. Kò dẹ̀ síbi tí wọ́n kì í supply sí. Supply wọn is less than 24 hours anywhere in the world. Pay and receive. Now, ẹ̀yin èèyàn mi, ṣe ti wá rí wípé àwa la máa jà fúnra wa? Ṣe ti wá rí nísìnyí wípé tabana fẹ́ dúró dé àwọn jẹgúdújẹrá yìí, we go nowhere. Ìjà òmìnira yìí, ọwọ́ èmi àti ẹ ló wà o. Role tèmi lèmi ń play. Mo ń create awareness on a daily basis. Mo ń ṣe àwọn awareness video, mo ń ṣe àwọn fídíò téèyàn máa gbọ́ tó máa mọ̀ wípé yes, a ní láti gba òmìnira. Kí wá ní role tẹ̀yìn máa play? Role tẹ̀yìn ìyá àti bàbá mi tẹ̀ ń wò mí máa play ní wípé kẹ́ comment tí nǹkan tí mo sọ tó bá jòtọ́, tó bá jẹ́rọ̀, tàbí nǹkan tẹ́yìn náà bá rò nípa nǹkan tí mo sọ, kẹ́ comment sí comment section, kẹ́ dẹ̀ share program yìí káàkiri fún àwọn èèyàn, because the more táwọn èèyàn bá ń rí fídíò yìí, the more ni iye àwọn èèyàn á máa ṣí. Tí àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá bá jẹ́ abiyamọ dáadáa, ṣé bébí ṣe ń pa àwọn èèyàn nínú ìlú yìí, ìjọba ò wá rí kankan tí wọ́n lè ṣe sí ju wípé 360 House of Representatives, wọ́n fẹ́ gba mọ́tò 160 million. Ṣé nǹkan tó kù wọ́n kù nìyẹn? Ṣé nǹkan ta rán wọn lọ síbẹ̀ lọ ṣe nìyẹn? Gbogbo àwọn tẹ̀lé ń wò, kò sẹ́ni tí ò ní mọ́tò nu wọn o, kò sẹ́ni tí ò ní mọ́tò nu wọn o. Ara àwọn ìdí tí wọ́n ṣe sọ politics di do or die ní Nàìjíríà yìí, ara àwọn nǹkan tó fi bà Nigerian politics jẹ́ nìyẹn. A lot of people ti rí bí avenue láti dolówó. Ẹlòmíà tún lọ máa yáwó ní bank, á fi ṣe election. Tó bá wá wọlé, tó bá wá fún ní owó pé kó fi ṣe ọ̀nà tàbí kó fi ṣe anything, kò ní ṣe. For example, ẹ wo Ekweremadu tí wọ́n mú tó ń ṣẹ̀wọ̀n ní UK báyìí báyìí. Wọ́n ní wọ́n fún lówó pé kó fi ṣe organ harvesting center tó dàbí hospital. Kọ́rò owó yẹn, millions of dollars ni wọ́n pè é, tí ò ṣe. Ìgbà tọ́lọ̀ máa mú kọ́, ó lọ ṣe heart transplant fọmọ ẹ̀. Ibi ibẹ̀ ni wọ́n ti mú tó ń ṣẹ̀wọ̀n. Téèyàn bá níkà méjì, kò sọgbọ́n, kò sí bóyá lè smart tó, ó máa fẹ́ ẹyọ kan ṣera ẹ, ó máa fi ẹyọ kan ṣera ẹ. Kò sí bó ṣe fẹ́ smart tó. Mọ́tò 160 million. Ẹ̀yin ará bí yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ará bí yìí, ẹ mọ Ọlọ́run. Ẹ̀yin ará bí yìí, ẹ tí ẹ fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Tabadẹ̀ ń sọ̀rọ̀ sí ẹ ní wọ́n ń bu yín, ẹ ní kíní kan kìnní kan. Ṣé nǹkan tẹ́ ẹ̀ ṣe ìṣe kò tó kọ́ bu yín ni?
Ìrédé ìrédé fún gbogbo ènìyàn tó ń gbé nílùú Amẹ́ríkà. Amẹ́ríkà, bóyá nílùú Texas, Chicago, Maryland, gbogbo àgbègbè tó yí Amẹ́ríkà pátápátá. Ire wọlé dé bàgẹ́. Àgbo ìbílẹ̀ tó yanrantí. African Remedy App. Ìkórè wọ̀lú Amẹ́ríkà. Ọkùnrin tí ìdákọ́rẹ̀ yọ lẹ́nu. Afàtọ̀. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ kéré lọ́jọ́ orí ẹ̀ lọ. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ ti súnkì. Ọkùnrin tí kò lè ṣe rárá. Àgbo ti wọlé tọ̀ yín wá. Àgbo tó dúró gidi. Ó ti wà nílùú Texas. Fún ọmọkùnrin tó dábí pé tó bá báyàwó ẹ̀ ṣe lẹ́ẹ̀kan, wàá da tọwọ́ rẹ̀ lẹ̀. Èyí ni àwọn nǹkan táwọn obìnrin ò fẹ́. Ìṣẹ́jú kankan da tọwọ́ rẹ̀ lẹ̀. Ṣé àkọ́kọ́ oṣù lọ? Lórí ẹ̀ ti wà. Wọ́n nílò láti kan ọmọbìnrin ọ̀gbọ̀ngbọ̀n. Fún ìwọ ọmọkùnrin tó kì í gbádùn ìyàwó rẹ̀. Àti ìwọ obìnrin tó ò máa dùn ẹ̀ tó máa súnmọ́ ẹ̀. Àdódùn gidi ti wà. Ní sóríṣiríṣi bí o bá ṣe fẹ́ sí ni kí o ṣe béèrè. Àdódùn ọlọ́ṣẹ́ wà. Àdódùn onípáúdà. Àdódùn oníkóró. Pẹ̀lú àdódùn tí a fi àgbo ìbílẹ̀ tiwantiwa ń pèlò. Ní kíákíá, ẹ kàn sí iléeṣẹ́ African Remedy App. Gbogbo ohun tí o pè ní òkè ìṣòro kó di pẹ̀tẹ́lẹ̀. Nígbà kan náà, wọ́n ní oògùn blood pressure àti diabetes. Oògùn jẹ̀dí tó ń dájú sí ń bẹ lọ́dọ̀ wọn. Tó gbóná gidi. Ẹ kàn sí iléeṣẹ́ wọn lórí email africanremedy@gmail.com. Ní kí ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 346 219 4730. Lẹ́ẹ̀kan sí, +1 346 219 4730. Gbogbo ìlú Amẹ́ríkà pátá ni wọ́n ń supply ní owó tí ò ga rárá. Ní ẹ̀rọ tẹ́lẹ̀ òdòdó dé African Remedy App. Àwọn làgbà níbi káta àgbo ìbílẹ̀ tó yọrantí.